Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ̀yin olólùfẹ́ wa lórí Sunna TV Yorùbá, kẹ́ ẹ̀ túbọ̀ lè gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Láti àsìkò yìí lọ, àwọn ètò wa tẹ́ máa láǹfààní àti wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Ètò wa kan, àkórí kan lóṣù kan ni o. Lápèjúwe, fún ti oṣù táwa nínú yìí, a ó máa sọ̀rọ̀ lórí òjíṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sàbẹ̀ rẹ̀ tí wọ́n bá ànábì lògbà, tó fi dórí àwọn ìyàwó àtàwọn ọmọ. Bẹ́ẹ̀ la sì máa ṣe ní gbogbo oṣooṣù. Àkórí kan oṣù kan ni o, kẹ́lẹ́ túbọ̀ gbádùn wájú tí a tẹ̀yìn wá lọ. Ló fà sábàbí tá a fi ṣe ètò ọ̀hún síbẹ̀. Sunna TV, ìmọ̀lẹ̀ Islam tí ò láfiwé ni. Ẹ máa wò wá, kẹ̀sì máa gbádùn wa.
محمد سيد الكونين والثقلين.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على إمام الأنبياء وسيد الأولين والآخرين، نبينا محمد وعلى آله وصحابته أجمعين. أيها المشاهدون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. أدعوكم وبا الله سبحانه وتعالى، ọba gbogbo àgbáyé, ọba tí ó tún fi dédé àsìkò yìí tí ó fi ṣàánú wa, ọba tí ó ní kí a tún pàdé ní ayọ̀ àti àlàáfíà lórí àlékún nínú ìmọ̀ ẹ̀sìn, àlékún nínú àgbọ́yé. A dúpẹ́ fún Ọlọ́run. Àlékún oore báyìí kí Ọlọ́run kí ó kó ṣe fún wa, kí Ọlọ́run kí ó má fi wálẹ̀, kó dó tì wá, kó sì fi wá ṣe kòńgẹ́ rere, kòńgẹ́ oríire táyé tí kọ̀kọ́ sáré àti ti gbangba kìyàmà, kọ́lọ́n kí wọ́n ṣe ìkànlé ìwọ̀ fún wa ń bẹ̀. Ẹ̀yin olùgbọ́ wa, olùwò wa, àláfíà Ọlọ́run kí ó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí pògrámù wa ti àsìkò yìí, eléyìí tí a tún fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ummahatil mu'minin, àwọn ìyá wa tí wọ́n jẹ́ àwọn ìyàwó ní Baitu Nubuwa, ní ọ̀dẹ̀dẹ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ibi tí Al-Qur'an gbé ti ń sọ̀kalẹ̀. Àwọn obìnrin kan ni wọ́n wà ń bẹ̀ níjọ́ náà lọ́hùn, ní wáhìí ń ṣojú wọn, ní Jibrilu máa ń wọnú léènì wá pẹ̀lú Al-Qur'an, ẹ̀dá màláíkà láti sánmà kejì látọ̀dọ̀ ọba adẹ́dà subhanahu wa ta'ala, tí ó mú Al-Qur'an wá bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Àwọn obìnrin kan ni wọ́n ń gbé bẹ̀, ni wọ́n wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam tí wàhíì ń ṣojú wọn. Àwọn obìnrin yìí ni wọ́n rí ìṣesí yìí, ni wọ́n rí gbogbo bí ṣe ń lọ gbà. Àwọn ni wọ́n lè sọ bí òdodo ṣe rí, àwọn ni wọ́n lè fi òdodo fi rinlẹ̀ fún wa bí inú ilé yìí ṣe rí, gbogbo bí ìmọ́lẹ̀ tí ń sọ̀kalẹ̀ láti sánmà keje lọ́run látọ̀dọ̀ Ọlọ́run ọba ọba dẹ́dà, tí Jibrilu ń mú wá, màláíkà tó ga jù ní tó jẹ́ ọba àwọn màláíkà tí ń mú wá bá òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Ogun wọn níbi ṣe ń gba Al-Qur'an, tí ń gba ọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run, tí sì ń fọn ká, tí fi ń jíṣẹ́ fún ọmọ aráyé. Àwọn obìnrin kan ní wọ́n mẹ́jọ́ Ọlọ́run ní ìṣesí yìí ń ṣojú wọn, ni wọ́n ní àfaradà rẹ̀, ni wọ́n sì tọ́jú rẹ̀ gẹ́gẹ́ bí àmánà, ni wọ́n sì jàmbá rẹ̀. Nǹkan mi ò máa ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ nùbúwà, kí àwọn máa sọ nǹkan míì jáde lẹ́nu, àbí káwọn tó wà lérí ọwọ́ míì tó yàtọ̀ sí ohun tí ó ṣojú wọn. Allahu Akbar. Àìmáyé obìnrin míì ní òdodo yóò ṣojú rẹ̀ nígbà tí ó wá débi tí ó ti fi òdodo nìfínrinlẹ̀, tí ó jẹ́rìí wípé ó ṣojú mi ni, nǹkan míì ni ó máa sọ. Nígbà tí ṣètọ́nù ti ń bẹ ní ìṣìtẹ́ni ti jẹ́ lérè, ó ti jẹ́ igbáyà ẹ̀ lérè. Abẹ́lọ́hún nínú àánú rẹ̀ kọ́lọ́ mọ́ jẹ́ kí ṣètọ́nù kó ráyè lára wa. Ọlọ́run ọlá àìjẹ́kàṣoṣo ìjẹ́kàṣoṣo Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Jẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, àwọn obìnrin wọ̀nyí tí wọ́n jẹ́ ìyàwó ní abẹ́ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, tí wọ́n jẹ́ àwọn ìyá wa ummahatil mu'minin, tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n ní ẹ̀tọ́, wọ́n ní ipò tó ga lọ́dọ̀ wa, wọ́n sì ní ẹ̀tọ́ tó tóbi tó gbangban lọ́dọ̀ wa tí wọ́n ní láti gbà. Òun náà ni ẹ̀tọ́ wípé ẹ̀tọ́ ìkánikún, ẹ̀tọ́ wípé ìyá ni wọ́n jẹ́ fún wa, ẹ̀tọ́ wípé obìnrin gíga ni wọ́n, obìnrin tó nípò ni wọ́n.
Obìnrin ẹ̀ṣà nínú obìnrin ni wọ́n, aṣíwájúbìnrin ni wọ́n, ọ̀gá ni wọ́n fún wa, ìyá ni wọ́n sì jẹ́ fún wa, olùkọ́ ni wọ́n jẹ́ fún wa. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n ṣe tó iná ni ó já sí wípé àmọ́ nǹkan kan, àmọ́ àwọn alámọ̀rí mi nínú ẹ̀sìn àyàfi látọ̀dọ̀ wọn. Àìmọye àwọn ọ̀rọ̀ míì tó jẹ́ àwọn verset prophétique, tó jẹ́ àwọn ọ̀rọ̀ látọ̀dún lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, tó já sí pé sàábè kan ò rí gbọ́, àwọn ìyá yìí ni wọ́n rí gbọ́, ni wọ́n sì fi rinlẹ̀. Àìmọye àwọn ahadith, àìmọye àwọn ọ̀rọ̀ lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tí ó ń jẹ́ ẹ̀rí, tó ń fi àwọn alámọ̀rí ẹ̀sìn míì fi lélẹ̀, àwọn nǹkan míì nínú ẹ̀sìn, àwọn òfin ẹ̀sìn míì tó pọ̀ rẹpẹtẹ tó fi rinlẹ̀, tó já sí wípé sàábí lọ́kùnrin kan ò rí gbọ́, lẹ́nu àwọn ìyá wọ̀nyí ni a ti ṣe kíni la fi rí gbọ́. Tá a bá gbọ́ lẹ́nu àwọn ìyá wọ̀nyí, táwọn ìyá yìí ò bá jẹ́ lámàánà, kí wọ́n jẹ́ obìnrin òtítọ́, obìnrin òdodo, tí wọ́n mójútó àmánà, tí wọ́n tọ́jú ìgbà pamọ́, tí wọ́n tọ́jú òfin Ọlọ́run, wàláhì wọ́n á ṣàbòsí umma, wọ́n á ṣàbòsí wa, wọ́n ní jẹ́ kí gbogbo àwọn àlámọ̀rí ẹ̀sìn yìí táwa wá ń ṣe lónìí, tí ń di ẹ̀sìn fún wa, tí a fi ń lékún nípò, tá a fi ń lékún ní ládàá, tá a fi ń lékún lórí lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ àwọn ìyá yìí, ǹjẹ́ wọn lẹ́tọ̀ọ́ ìkánikún lọ́dọ̀ wa? Wọ́n lẹ́tọ̀ọ́ àdúrà lọ́dọ̀ wa, wọ́n lẹ́tọ̀ọ́ ká sì ṣe kíni, ká máa pọ́n wọn lé, ká sì máa ṣe kíni, ká máa kà wọ́n kún, ká máa ṣàdúrà fún wọn, ká sì máa fi ipò wọn fi rinlẹ̀ nínú igbá àyà wa níbi ìfẹ́ àti ìkánikún. Gbogbo eléyìí tá a bá ń ṣe fún wọn, wàláhì a máa gbalada rẹ̀, Ọlọ́run sì fi máa kọ ẹ̀san fún wa, tí táwa náà fi máa súnmọ́ ọba adẹ́dà, tá sì fi máa lékún ní ipò àti ọlá lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Wàláhì tá a bá ṣàbòsí àwọn ìyá wọ̀nyí, tí a bá fún wọn lẹ́tọ̀ọ́ wọn yìí, wàláhì àwa náà ò ní jẹ́ nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní kà wá kún, kò sì ní ṣe kíni, kò ní fà wá mára, yóò Ọlọ́run Ọba ò ní kà wá náà kún. Àbùkù ráyéráyé yóò máa jẹ́ ti gbogbo ẹni tó bá já sí wípé ọba ní tàwọn ìyá yìí báwo tí kò kà wọ́n kún. Ìdẹ́n bí ó ṣe já sí wípé àwọn sàhábà bí wọ́n ṣe ní ipò lọ́dọ̀ wa, bó já sí wípé àwọn sàhábà lọ́kùnrin ìmá nífẹ̀ẹ́ wọn, ìmá kà wọ́n kún ẹ̀sìn ni. Ẹgbẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ìyá wọ̀nyí, ìmá kà wọ́n kún ẹ̀sìn lòun náà tọ́lọ́wọ́n fi máa kọ́ ládàá fún wa. Bá a ṣe ń gbaládàá àwẹ̀, tá ń gbaládàá sàká, tá ń gbaládàá ìrun, bẹ́ẹ̀ náà la máa gbaládàá wípé àwọn ìyá wọ̀nyí a kà wọ́n kún, a sì mọ ipò wọn fún wọn, a mọ ààyè wọn fún wọn. Àwọn sàhábà alikiram, àwọn sàhábà alápọ̀nlé lọ́kùnrin, bó yẹ sí pé alukurani kún kẹ́kẹ́ ní ọ̀rọ̀ nípa wọn tí àti àpọ́nlé nípa wọn àti ẹ̀yìn nípa wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni alukurani ò gbẹ̀yìn tí ó ṣa àwọn àyà kan lẹ́ṣà tó jẹ́ sí pé wàláhì tàwọn ìyá wọ̀nyí ni tọ́lọ́hun fi ń ròyìn wọn, tọ́lọ́hun fi ń pàtàkì wọn, tọ́lọ́hun sì ń fi ipò wọn fi rinlẹ̀, tí Ọlọ́run sì fi ń ṣèkìlọ̀ fún wọn, tó jẹ́ sí pé gbogbo ọ̀rọ̀ tọ́lọ́hun fi dojúkọ, tí Ọlọ́run fi tọ́lọ́hun dojúkọ rẹ̀, tọ́lọ́hun dojú rẹ̀ kọ àwọn ìyá wọ̀nyí, Ọlọ́run dojú rẹ̀ kọ wọn, ó fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Tí ọ̀rọ̀ yìí bá wá dojúkọ àwọn ìyá yìí tó fi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, wa ghayruhunna minan niswati min babi awla. Ǹjẹ́ àwọn obìnrin tí ó wá kù tí wọ́n yìí ṣara wọn, àwọn gan ni ọ̀rọ̀ yìí náà tún bá wọn wí, ó tún kápá fún àwọn náà láti lè múlò gẹ́gẹ́ bí ẹ̀kọ́. Àwọn ìyá wọn yìí, Ọlọ́run yìí wọ́n, ó kì wọ́n, ó sà wọ́n inú èyí tó pọ̀ inú Al-Qur'anil Karim. Alákọ̀ọ́kọ́ ẹ̀tọ́ àti ipò tí Ọlọ́run gbé fún àwọn ìyá wọ̀nyí tí Al-Qur'an sì fi rinlẹ̀ inú Suratul Ahzab, òun náà ni wípé àwọn ìyá wọ̀nyí, àwọn ìyá kan ni wọ́n tí ipò wọn ga lọ́dọ̀ tó wọn Ọlọ́run, ẹ̀ṣà sì ni wọ́n, nítorí pé ojúṣe tí wọ́n ń gbé ṣe nínú ìgbésí ayé òjíṣẹ́ Ọlọ́run kì í ṣe ojúṣe kékeré. Ìmójútó ìpolongo ẹ̀sìn, ìmójútó dáwà, ìmọ̀ ṣàlàyé ẹ̀sìn ní àwùjọ obìnrin àti láwùjọ àti èyí tí àwọn ọkùnrin pápá ń jàǹfààní nínú wọn lọ́dọ̀ wọn nínú ọ̀rọ̀ ẹ̀sìn kò mọ̀ kéré. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, àkọ́kọ́ ipò tọ́lọ̀ ń gbé fún wọn nínú Al-Qur'an tí Al-Qur'an sì fi rinlẹ̀, Òun náà ni alqararul qur'ani bil umuma, alqararul qur'ani bil umuma. Òun náà ni ìfinrinlẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala inú alukur'ani wípé àwọn ìyá wọ̀nyí tí wọ́n jẹ́ obìnrin lọ́dọ̀dẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, tí wọ́n jẹ́ ìyàwó fójíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, alukur'ani fi rinlẹ̀ wípé ìyá ni wọ́n jẹ́ fún yín o, ìyá ni wọ́n ṣe kíni ni wọ́n jẹ́ fún yín. Léyìí tó já sí pé àwọn obìnrin wọ̀nyí, àwọn sàhábà yìí náà ni wọ́n bí wọn, àwọn sàhábà òjíṣẹ́ Ọlọ́run yìí náà ni wọ́n bí wọn. Ìyá làwọn Aisha ni radiyallahu ta'ala anha, radiyallahu ta'ala anha, ìyá náà lọ́ba kó mọ́ lọ́ba, ṣe bí ọmọ àsìdíkì ni Abubakar ni Siddiqi radiyallahu ta'ala anhu, ọmọ àfáàwọ̀ àgbà nìní Abubakar Siddiq, àkọ́kọ́ olùgbàgbọ́ òdodo lọ́kùnrin lọ́dọ̀ fún Islam ńgbàtà níbi Muhammad sallallahu alayhi wa sallam, ńgbàtà lọ́n gbé dìde lójíṣẹ́. Ṣé bóun ló bí ìyálà wa gbani onímọ̀ ni radiyallahu ta'ala anha, Aishata Siddiqa bintu Siddiq, Aisha olódodo ni tó jẹ́ obìnrin olùkọ́ni tó jẹ́ ọmọ Abubakar Siddiq radiyallahu ta'ala anha. Ìyálà wa Hafsa bintu Umar ibn al-Khattab radiyallahu ta'ala anha. Ìyá ńlá wa Hafsa yìí ṣe bí ọmọ Amirul Mu'minin ní àrólé kejì, jagunjagun ní ọkùnrin ogun akọni tí gbogbo wa náà mọ̀ ní, tó jẹ́ tá mọ̀ sí Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu. Ṣe bóun ló bí ìyá ńlá wa Hafsa bintu Umar ibn al-Khattab. Ẹ̀rí tóun ti bẹ́ẹ̀ náà báwọn sàhábà yìí ṣe tóbi tó ní lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, àwọn ìyá wa wọ̀nyí tí wọ́n tún jẹ́ ọmọ fún wọn, ummahatuhum, Ọlọ́run ní ìyá ni wọ́n jẹ́ fún yín o, wọ́n dẹni ọ̀wọ̀, wọ́n dẹni àpọ́nlé, wọ́n di ẹni àpọ́nlé, ẹ̀ńtẹ́ mọ̀ bọ̀wọ̀ fún, bẹ́ẹ̀ ṣe ń bọ̀wọ̀ fún ọkọ wọn tí ń jẹ́ baálé wọn tí ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ní, bẹ́ẹ̀ náà lẹ́ mọ̀ bọ̀wọ̀ fáwọn náà. Àgbáyé ń sọ fún wa wípé annabiyu awla bil mu'minina min anfusihim wa azwajuhu ummahatuhum, wa azwajuhu ummahatuhum. Annabiyu awla bil mu'minin, òjíṣẹ́ Ọlọ́run ni, annabi ni tí mo rán sí yín, awla bikum, òun náà ni àkọ́kọ́ ẹni tí ẹ máa wárí fún. Ànábì ni ọ̀gá yín, òun ni aṣíwájú yín, òun ni ìmámù yín, òun ni ẹni tí òun ẹni ìkàkún lọ́dọ̀ yín ju ẹ̀mí ara yín lọ o. Wa azwajuhu ummahatuhum. Lẹ́yìn náà àwọn ìyàwó rẹ̀ ìyá ni wọ́n jẹ́ fún yín, àwọn ìyàwó rẹ̀ ìyá ni wọ́n ṣe kíni, ìyá ni wọ́n jẹ́ fún yín. Eléyìí jẹ́ ẹ̀yìn pàtàkì tí Ọlọ́run fi yìn àwọn ìyá wọ̀nyí. Ó jẹ́ àgbéga ńlá tọ́lọ́run fi fún wọn, ó jẹ́ àgbéga ńlá tí Ọlọ́run fi fún wọn, ipò ńlá ni tí Ọlọ́run gbé fún wọn, ipò ńlá ni tọ́lọ́run ṣe kíni, tọ́lọ́run gbé fún wọn, nítorí ipa tí wọ́n ń kó ní ọ̀dẹ̀dẹ̀ òjíṣẹ́ Ọlọ́run níbi ìtọ́jú àmánà Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run gbé wọn ga, ó gbé ipò fún wọn, ó ṣe wọ́n lẹ́ni àpọ́nlé, ó ṣe wọ́n ní ẹni ọ̀wọ̀. Ẹ̀rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gbogbo obìnrin rere tí bá ń bẹ lọ́dẹ̀dẹ̀ àwọn ẹni rere, tí òun náà bá tọ́jú ara rẹ̀, tí ó bá tọ́jú ara rẹ̀, tó tọ́jú àmánà, tó tọ́jú ẹ̀sìn, tó tọ́jú òdodo, bẹ́ẹ̀ náà lòun náà wọ́n máa jẹ́ ní àpọ́nlé, yóò máa jẹ́ ní ọ̀wọ̀. Àmọ́ tí ó bá yẹpẹrẹ ara rẹ̀, tí kò ka tí Ọlọ́run ṣe fún ọkọ rẹ̀, ipò tó lọ́kọ rẹ̀ wà, tí kò bá ti kà á kún, òun náà ní jẹ́ ní ìkàkún. Eléyìí jẹ́ ẹ̀kọ́ ńlá fún gbogbo àwọn ìyàwó àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń bẹ lábẹ́ àwọn ẹni Ọlọ́run, láwọn àfáà ẹ̀sìn tí wọ́n ń mójútó ẹ̀sìn Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, láti ṣe kíni, láti tọ́jú ipò yìí, nítorí pé ipò tó ga ni, ipò ńlá ni fún ẹni tí ó bá mọ̀ bẹ́ẹ̀. Naam, ìyá tá a sọ wípé wọ́n jẹ́ yìí, wọ́n jẹ́ ìyá tẹ̀mí, Nítorí pé ẹ̀mí yìí náà ló ga jù nínú ara tó yẹ ká mójútó. Bẹ́ẹ̀ mi bá ti dá, tí a bá ti nu ẹ̀mí ní ìmọ̀ tẹ̀sìn, ìmọ̀lẹ̀ tẹ̀sìn, tá a bá ti nu ẹ̀mí ní ohun tí ń fẹ́, tí àfilẹ̀ kí ó bàjẹ́, ẹ̀rí tá àfilẹ̀ kó bàjẹ́, eléyìí yóò máa jẹ́ oore fún wa. Ẹ̀rí ala wípé àwọn ala wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run rán wa sílé ayé láti lè wá mójútó ẹ̀mí, torí pé ẹ̀mí ló ga jù, ló bá bàrà jù lára ọmọ ànábì Ádámà. Ànábì sì wálé ayé wá mójútó ẹ̀mí ni, nítorí pé ẹ̀mí iná ni ẹ̀mí ni ó da, ni ẹ̀sìn ó fi da, ni ìgbésí ayé ó fi ṣe kíni, yóò fi nítumọ̀. Bẹ́ẹ̀ mi bá ti bàjẹ́, gbogbo nǹkan tí ó ti ṣe kíni, ó ti bàjẹ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì nínú ipò tí Ọlọ́run tún gbé fún àwọn ummahatil mu'minin, fáwọn ìyá wa yìí, inú ẹlẹ́ẹ̀kejì inú àpọ́nlé tọ́lọ́run tún ṣe fún wọn, ipò tí Ọlọ́run tún gbé fún wọn, òun náà ni wípé Ọlọ́run pàtàkì wọn, Ọlọ́run gbé wọn ga, ó ṣe kí ni, ó ṣàlàyé àyè wọn fún wọn, àyè tí ó yẹ kí wọ́n wà, ohun tó yẹ kó bàbàràbà lọ́dọ̀ wọn, ohun tó yẹ kí ó jẹ́ pàtàkì kí wọ́n mójútó gan-an, Ọlọ́run júwe fún wọn. Ẹ̀rí ohun tó yẹ kó tóbi jù níwájú wọn inú ìgbésí ayé táwọn ń lò, àwọn Ọlọ́run júwe fún wọn. Ọlọ́run jẹ́ kó yé wọn yìí pé ẹ̀yin ò kàn í ṣe obìnrin ṣáá, ẹ̀yin sì ṣe obìnrin lásán, bí kì bá ṣe yìí pé ẹ̀yin jẹ́ obìnrin nínú obìnrin, ẹ jẹ́ aṣíwájúbìnrin, ẹ jẹ́ ẹ̀ṣà nínú obìnrin, ló yẹ léyìí tó jẹ́ sí pé ohun tó yẹ kẹ́yìn mójútó, ohun tó pàtàkì ni. Tẹ́yìn bá ti mójútó ohun tí ó pàtàkì, gbogbo àwọn obìnrin tó kù wọ́n tẹ̀lé yín, wọ́n kọ́ṣe yín. Ọlọ́run wá ń jẹ́ kó yé wọn yín pé Ọlọ́run wá ṣàwọn, Ọlọ́run wá ṣe kí ni, ó wá gbé nǹkan méjì síwájú wọn. Ó wá ní ẹ̀mẹ́yìí tẹ́ bá ń fẹ́ ń bẹ̀. Ẹ̀rí ṣe ilé ayé, ìgbádùn ayé, ṣọ̀mùṣọ̀mù ayé, adùn ayé, ẹ̀ṣọ́ ayé, iná ni ó pàtàkì lọ́dọ̀ yín ni. Ẹ̀rí àbí ìfẹ́ tọlọ́hun, tòjíṣẹ́ rẹ̀ àti ìgbádùn ti tàkìyámà, òun ni ó pàtàkì ní ọ̀dọ̀ yín. Èyí tẹ́ bá ti mú ń bẹ̀, iná ni ó máa jẹ́ tiyín. Ẹ̀rí Ọlọ́run jẹ́ kó yé wọn, Ọlọ́run jẹ́ kó mọ, Ọlọ́run jẹ́ kí wọ́n mọ, Ọlọ́run ó jẹ́ kí wọ́n mọ pàtàkì ara wọn ní ipò tí wọ́n ń bẹ. Ọlọ́run wa ní àkọ́kọ́ ní tí mo fẹ́ jẹ́ kó yé yín ni wípé ipò tẹ́yìn wà nínú ayé ni wípé ọ̀gá ni, aṣíwájú ni nínú obìnrin, ẹ̀yin kan ṣe obìnrin ṣáá. Kódà àwọn sàhábà lọ́kùnrin, ìyá lẹ jẹ́ fún wọn. Bó tẹ̀ já sí wípé àwọn náà ọmọ lẹ̀ ń ṣe fún àwọn kan nínú wọn, tòun ti bẹ́ẹ̀ náà ààyè tẹ́ ẹ wà wọ́n láti lè máa pọ́n yín lé. Ọlọ́run jẹ́ kí wọ́n mọ̀ yẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run wá ní tó bá, Ọlọ́run wá ní ipò yín yẹn lákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹni tó bá ti wà nípò kan, ẹni tí nǹkan pọ̀ níwájú ẹ̀ tó yẹ kó mójútó, àmọ́ àkọ́kọ́ ohun tó yẹ kó mójútó òun ni ọ̀rọ̀, òun náà ni ojúṣe pàtàkì tí ọkọ rẹ̀ ń gbéṣe. Ẹ̀rí òun ojúṣe pàtàkì tọkọ rẹ̀ ń gbéṣe, òun náà ni ìmójútẹ́sìn. Tó Ọlọ́run wá rí wípé obìnrin gẹ́gẹ́ bí àdámọ́ obìnrin, ẹ̀rí Ọlọ́run wá jẹ́ kí wọ́n mọ̀ yí pé tó obìnrin ní, àmọ́ ẹ̀mú kanu méjì tó bá sí páyé lẹ bá ń fẹ́, ayé ọmọ jẹ́ tiyín. Tó bá jẹ́ sí pé Ọlọ́run lẹ yàn láàyò láti mójútó òfin ẹ̀, láti mójútó ẹ̀sìn ẹ̀ àtòjíṣẹ́ rẹ̀, àti wípé ìgbádùn tàkìyámà tó bàbàrà nì tó tóbi ju ìgbádùn táyé lọ, èwo lẹ́ẹ̀múnú méjèèjì? Ọlọ́run wá ṣe àlàyé fún wọn. Ní Al-Qur'ani fi sọ yìí pé, Al-Qur'ani fi dojú ọ̀rọ̀ yìí kọ wọ́n yìí pé ya ayyuha nabi, eré ànábì, kulli azwajik, sọ fún àwọn ìyàwó rẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bọ́ ọ sọ yìí, àwọn ìyàwó rẹ̀ ni wọ́n ní, sọ fún wọn wípé in kuntunna turidna al-hayata ad-dunya wa zinataha. Sọ bá ń béèrè lọ́dọ̀ wọn ìpè ẹ̀mí Ọlọ́run mo ṣàwọn lẹ́ṣà, ẹ̀mí Ọlọ́run ọba mo gbé nǹkan méjì síwájú wọn, kán méjì tán bá fẹ́. Tó bá jẹ́ sí pé ilé ayé Alahayata dunya, ìṣẹ̀mí tílé ayé yìí, wa zinataha, àti ọ̀ṣọ́ ọbẹ̀ ni wọ́n bá ń fẹ́, ni wọ́n nífẹ̀ẹ́ sí ni láti yàn láàyò. Fata'alayn, ǹjẹ́ kí wọ́n wá, umatikun, màá jẹ́ kí wọ́n rí ìgbádùn ayé o, kí wọ́n wá gba ìgbádùn táyé tí wọ́n fẹ́ ni, kí wọ́n gbà. Wa usarihkunna sarahan jamila, màá sì yọ̀ǹda wọn, màá yọ̀ǹda wọn ní yọ̀ǹda tó rẹwà, màá jẹ́ kí wọ́n rí adùn táyé. Ẹ̀rí, màá jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n rí adùn táyé tí wọ́n ń fẹ́, nígbà tó já sí pé ihun táwọn nífẹ̀ẹ́ sí nìyẹn, kò í ṣe èèwọ̀. Ẹ̀rí, àmọ́ tó bá já sí pé wa in kuntunna turidna Allaha wa rasulahu wad daral akhirah, àmọ́ tó bá já sí pé Ọlọ́run ọba ni wọ́n bá yàn láàyò, ẹ̀rí, tọ́lọ́run ni wọ́n fẹ́, ìfẹ́ tọ́lọ́run ń bẹ ní wípé tó bá já sí wípé ẹ̀sìn, àgbọ́yé ẹ̀sìn, ìmójútó àmánà alukur'an, òfin Ọlọ́run tí ń sọ̀kalẹ̀ sí inú ilé wọn, alukur'an tí ń sọ̀kalẹ̀ sí inú ilé wọn, ọ̀rọ̀ Ọlọ́run tí ń sọ̀kalẹ̀ nínú ilé wọn ni wọ́n bá nífẹ̀ẹ́ sí láti ṣe kíni, láti pàtàkì rẹ̀, láti bàbàrà rẹ̀, láti lè mú lò, kí wọ́n sì tún fi ṣe ẹ̀kọ́ fáwọn obìnrin ẹgbẹ́ wọn, káwọn náà káwọn sì máa jẹ́ àwòkọ́ṣe eré ìní wọ́n bá yàn láàyò ni wa rasula, àtòjíṣẹ́ rẹ̀, láti ràn án lọ́wọ́, láti kún un lọ́wọ́, kó lè múṣẹ́ yìí dógóńgó, kó lè ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ yìí. Wa daral akhirah, àti ìgbádùn talkiyama ni wọ́n bá nífẹ̀ẹ́ sí. Fa inna Allaha a'adda lil muhsinati minkunna ajran azima. Ọlọ́run ní wàláhì, Ọlọ́run tó bá yẹ sí pé Ọlọ́run náà bá fẹ́ àtòjíṣẹ́ rẹ̀ àti ìgbádùn talkiyama, àkàn lọ mọ̀ yìí pé dájúdájú òun Ọlọ́run òun ti parí sí kalẹ̀ fún gbogbo olùṣe dáadáa lóbìnrin o nínú wọn, ajran azima, ẹ̀san tó tóbi. Tí ọba alẹ́kẹ̀ ọlá tí ọba sọ wípé òun palẹ́sì kalẹ̀, òun tọ́jú kalẹ̀ ẹ̀san kan tó tún ròyìn ẹ̀san ní pẹ̀lú títóbi fẹ́nìkan, kẹ́ńtọ̀ òun máa dunnú ni o. Kẹ́ńtọ̀ òun yà mọ̀ yìí pé ẹ̀san tọlọ́hun ní tọ́lọ́hun lòun tọ́jú kalẹ̀ tí kò sọ fẹ́nìkan, tí kò júwe bó ṣe tó, kò júwe kọ́dírù rẹ̀ bó ṣe tó, kò júwe bó ṣe rí, bó ṣe tóbi tó, ìyẹn ni kéèyàn ya mú. Nítorí pé ìgbádùn táyé, wàláhì, gbogbo wa náà la mọ̀. Ìgbádùn táyé náà ní ti ń bẹ níwájú wa yìí, a mọ̀ bẹ̀rẹ̀ rẹ̀, a sì mọ̀ pín ẹ̀, a mọ̀ bó ṣe tó, a mọ̀ bó ṣe rí. Káwá kọ̀ǹparí ẹ̀, káwá gbèsè gbẹ ihun tọ́lọ́hun lòun palẹ́sẹ̀ kalẹ̀ fún gbogbo olùṣe dáadáa ní ẹ̀san aziman, ajran azima, ẹ̀san tó tóbi tó gbọngbọ́n tọ́lọ́hun ò sọ fẹ́ nìkan. Ẹ dákun, làákàyè ò lè gbé, làákàyè ò lè sọ pé bó ṣe rí ni. Wàláhì, gbogbo wa náà la mọ̀ yìí pé ẹ̀san tọ́lọ́hun ọba, wàláhì, ó ju tí tọ́lọ́hun parí sí kalẹ̀ lálùkìyàmọ̀, wàláhì, ó ju ẹ̀san táyé lọ. Ẹ̀san táyé, ìgbádùn táyé kìtì ẹ̀ ní ìgbádùn tó já sí pé gbogbo wa náà la mọ̀, ìgbádùn tó lásìkò ni. Wa ma hadhihi al-hayatu dunya illa mata' mata' ni ìgbádùn kan tó já sí pé òun náà láti gbogbo ẹ̀ náà láti ń wò yìí, gbogbo ẹ̀ náà la mọ̀ ibi tó bẹ̀rẹ̀, ibi tó parí sí. Ìdán Ọlọ́run ọba wọ́n sọ fáwọn ìyá wa wípé èwo lẹ fẹ́ múnu méjèèjì, ṣáyé lẹ́yìn láàyò ní àbálkìyàmà? Ẹ̀rí tó bá yẹ sí pé ayé lẹ bá yẹn láàyò, èmi Ọlọ́run wá fún yín. Àmọ́ kẹ́ẹ̀tì lọ màmá dájú wípé tó bá dà kìyàmà ẹ̀ nẹ́sẹ̀ kan tẹ́fẹ́ gbà. Àmọ́ tó bá sí pé Ọlọ́run lẹ́yìn láàyò, àtòjíṣẹ́ rẹ̀ àti ìgbádùn tàlkìyàmà, fa inna Allaha a'adda lil muhsinati minkunna ajran azima. Dárájọ́ wọn Ọlọ́run palẹ́sẹ̀ kalẹ̀ fún gbogbo olùṣe dáadáa inú ẹ̀yin obìnrin rẹ̀ yìí, ajran azima, ẹ̀san tí ó tóbi. Ẹ̀rí, ẹ̀san tí ó tóbi. Àwọn ìyá wa wọ́n wá yan Ọlọ́run láàyò, wọ́n yan òjíṣẹ́ rẹ̀ láàyò. Wàláhì, alkiyama ni wọ́n yan láàyò. Fakana dhalika dharwata as-sumuw wa dharwata as-sumuw wa sidqa alwafa.
Eléyìí ni wọ́n padà wá jẹ́, ń padà wá ń jẹ́ gíga, ń padà wá ń jẹ́ okùnfà gíga fún wọn, àti ìpé àdéhùn, ìpé àdéhùn ẹni yẹn ni wípé ìpé àmánà, ìpé ìṣòdodo pẹ̀lú baálé ẹni. Gbóbìnrin bá ti ṣòdodo pẹ̀lú baálé rẹ̀, tó dúró ti baálé rẹ̀ pẹ̀lú òtítọ́, wàláhì yóò jèrè. Kódà èrè táyé gan kò ní pàdánù ẹ̀, ká tó máa sọ ti gbangba kìámà eléyìí tí kò lẹ́gbẹ́. Ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì inú àwọn nǹkan tí Ọlọ́run tó inú àwọn ẹ̀yìn àti ìkẹ́ tí Ọlọ́run ṣe fún àwọn ìyá wa. Ẹlẹ́ẹ̀kẹta inú àwọn ipò tó ga tọ́lọ́run tó gbé ìyá wa sí, àwọn ìyá wa sí, àwọn ummahatil mu'minin tí Al-Qur'ani tó júwe fún wa, òun náà ni idham al-mas'uliyyati al-manzila ar-rafi'a allati hadayna biha. Òun náà ni ojúṣe tó pàtàkì ẹ̀rí àti ipò tó ga tọ́lọ́run tó gbé wọn sí, eléyìí tí wọ́n jèrè ẹ̀ lọ́dọ̀ baálé wọn tí ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ẹ̀rí ojúṣe yìí òun náà ni kí wọ́n máa já wọn, kí wọ́n máa jápèjúwe rere fún àwọn obìnrin ẹlẹgbẹ́ wọn tó kù. Àkọ́kọ́, wọ́n wà nínú àwọn obìnrin tí wọ́n ń gba hadith wá. Ó wà nínú wọn tó jẹ́ sí pé ruwatul hadith ni wọ́n, rawiyatul hadith ni wọ́n. Inú àwọn tí ó gba ẹ̀gbà wá tó pọ̀ gan lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n rapọ̀tẹ́ hadith wá látọ̀dọ̀ ànábì, tí wọ́n sì pé ọ̀pọ̀lọpọ̀ hadith tí ó júwe àlámàrí ẹ̀sìn tó pọ̀ látọ̀dọ̀ wọn ni, látọ̀dọ̀ wọn ní inú èyí tó pọ̀ gan. Eléyìí jẹ́ ọ̀kan nínú ipò tí ó ga tí Ọlọ́run ṣe kíni, tí Ọlọ́run fi wọ́n sí. Ọlọ́run wá jẹ́ kí wọ́n mọ pàtàkì ipò yìí. Ẹ̀rí Ọlọ́run wá ṣe kíni, ó wá jẹ́ kí wọ́n mọ pàtàkì ipò yìí. Ó sọ fún wọn yìí pé pẹ̀lú ipò tẹ́yìn wà yìí, ládàá yín, ẹ̀san yín ń tó tóbi lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run ni. Nígbà tẹ́ bá mójúṣe yìí, tẹ́ bá múṣẹ tẹ́sí mójútó, bẹ́ẹ̀ náà ni bí ẹ̀san yín ṣe tóbi nì, bẹ́ẹ̀ náà ni gbogbo ẹni tó bá ṣe ẹ̀bàjẹ́ nínú yín, tó ṣe jàǹbá nínú yín, bí ẹ̀san ṣe tóbi tó, bẹ́ẹ̀ náà ni ìyà rẹ̀ ṣe tóbi tó. Bẹ́ẹ̀ san ṣe tóbi tó, bẹ́ẹ̀ náà ni ìyà rẹ̀, bẹ́ẹ̀ náà ni èmi Ọlọ́run yóò ṣe kíni, yóò ni èmi Ọlọ́run yín dùblé ìyà fún gbogbo ẹni tó bá ṣe jàǹbá nínú yín, àbẹ́ni tí ó bá jàǹbá àmánà nínú yín. Bẹ́ẹ̀ yá sí pé ẹni tó bá mójútó ojúṣe yìí, ojúṣe tí ẹ bá lọ́dọ̀ ọkọ yín tẹ̀sí kún lọ́wọ́ lórí ẹ̀, bó jẹ́ sí pé ẹ̀san tí ń bẹ fún yín, ẹ̀san tí a fẹ́ dùblé ẹ̀ ni. Ẹgẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ṣe jàǹbá nínú yín, tí ó bá dalẹ̀ nínú yín, bẹ́ẹ̀ náà ni ìyà rẹ̀ yóò ṣe tóbi tó níwájú tòun Ọlọ́run. Ọlọ́run wá ń sọ fún wa yìí pé ya nisa annabi, ẹ̀yin obìnrin òjíṣẹ́ Ọlọ́run, man ya'ti minkunna bi fahishatin mubayyina, gbogbo ẹni tí ó bá ṣe ẹ̀bàjẹ́ kan nínú yín ní ẹ̀bàjẹ́ tó fojú hàn, waliyadu billah, yudha'afu laha al'adhab, Ọlọ́run ní a ṣe àdìpẹ̀lẹ̀ ìyà fún ni o. Yudha'afu laha al'adhabu du'fayn, ìyà rẹ̀ ìyà tiẹ̀ kò ní jẹ́ ìpele ẹyọ kan o, a ṣe kí ni, a dùblé ìyà fún ni. Wa kana dhalika ala Allahi yasira, káwa dùblé ìyà fún ni ntọ́rọrùn ju ẹ̀kọ́ lọ ní lọ́dọ̀ tàwọn Ọlọ́run, ntọ́rọrùn gidi gan ni, tí ṣe nǹkan tí ó nira, waliyadu billah. Ọlọ́run sọ eléyìí, ó fi jẹ́ kí wọ́n mọ pàtàkì bí wọ́n ṣe tó àti ipò tí wọ́n wà. Ẹ̀rí eléyìí náà wọ́n máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwọn obìnrin mùsùlùmí lápapọ̀ àmọ́tàn, àti àwọn obìnrin tí wọ́n ń bẹ lọ́dẹ̀dẹ̀ àwọn ẹni rere, àwọn tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run dání láwọn àfáà ẹ̀sìn, kó máa jẹ́ ẹ̀ṣà ọ̀rọ̀ fún wọn, káwọn náà mọ̀ kí wọ́n mọ̀pọ̀ ara wọn, kí wọ́n mọ̀ yí pé ìyàwó àwọn àfáà làwọn, ìyàwó àwọn ẹni Ọlọ́run làwọn, táwọn àwọn láti ṣe kíni, àwọn láti tọ́jú àmánà tí ọkọ wọn, tí ọkọ tàwọn gbé dání. Àwọn náà wọ́n máa masala, àwọn náà wọ́n máa rẹpẹsẹ̀ntẹ́ òjíṣẹ́ Ọlọ́run, iṣẹ́ tọkọ wọn jẹ́ ni. Àwọn náà wọ́n wà láyé ẹni tó yẹ sí pé wọ́n máa jẹ́ olùkọ́ṣe eré, olùwòṣiṣẹ́ dáadáa fún àwọn obìnrin ẹlẹgbẹ́ wọn tí ó kù. Kí Ọlọ́run ọba kí ó ṣe àwọn obìnrin wa bẹ́ẹ̀. Irú èyí tí Ọlọ́run ọba tó fi ń han àwọn ìyá wọ̀nyí, tọ́lọ́run tó fi ń ṣàpọ́nlé wọn, a máa tẹ̀síwájú tó bá ṣe tán.
Adébẹ̀yẹn dúró, á tún padà wá. Hádà wa sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah walhamdulillah salatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀, àwọn ummahatul mu'minin tí wọ́n jẹ́ àwọn ìyàwó lọ́dẹ̀dẹ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ànábì ní ìkàkùn sí wọn tó pọ̀, ànábì sì ṣàkólé kan wọn. Ànábì ń sọ fún wa wípé khayrukum khayrukum li ahlihi wa ana khayrukum li ahli. Inú tí ànábì fi lélẹ̀ fún wa, òun náà ni wípé ànábì ní ẹni tó lóore jù nínú yín, òun náà ni ẹni tí ó lóore jù fún ẹni tó lóore jù nínú yín, òun náà lẹni ẹni ire jù nínú yín, òun náà ni ẹni ire sí àwọn ará ilé rẹ̀, àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Nítorí bẹ́ẹ̀, èmi jẹ́ ẹni ire jù, èmi jẹ́ ẹni ire jù yín lọ sí àwọn ará ilé mi. Ìyẹn ni wípé èmi a máa ṣe dáadáa sí àwọn ará ilé mi jù yín lọ. Mo jẹ́ ní sùúrù, mo jẹ́ ní alátẹ̀mára, mo jẹ́ ní tí mo ń ṣàmójúkò, mo jẹ́ ní tí mo ń ṣe sùúrù nípa gbogbo òṣùtá tí ń bá ní lọ́dọ̀ wọn. Nítorí bẹ́ẹ̀, ẹ kó wọn lékàn, kẹ́ sì mọ àyè wọn fún wọn, kẹ́ mọ àdámọ́ wọn fún wọn, kẹ́ mọ̀ yí pé níjọ́ tí wọ́n bá ń ṣàṣìṣe, níjọ́ náà ni wọ́n ń ṣe dáadáa, níjọ́ tí wọ́n bá ṣe dáadáa, níjọ́ náà ni wọ́n ṣe àṣìṣe. Nítorí pé ẹni tá a dá pẹ̀lú ààbọ̀ ẹ̀sìn àti ààbọ̀ làákàyè ni wọ́n, ẹni tá a mọ̀ tọ́sọ́nà ni wọ́n, ẹni tá a sì mọ̀ pàkíyèsí ni wọ́n. Lókè ìgbà tí kì bá ti ṣe pé bóyá wọ́n ṣe nǹkan tí ó burú tí ó lè pa ẹ̀sìn lára àbí tó lè pa ni lára, ọ̀nà yẹn ni kẹ́ ṣe kí ni kẹ́ ní sùúrù, kẹ́ láfaradà nínú wọn. Ọ̀rọ̀ pọ̀ tó ṣe Ọlọ́run fi lélẹ̀ láti rí wípé ọ̀ràn yẹn ni kẹ́ á ṣe kí ni ká ṣe sùúrù pẹ̀lú obìnrin, ká sì lo obìnrin dáadáa. Ànábì ni Al-Qur'an sọ fún wa pé wa ashiruhunna bil ma'ruf, ẹ lo àwọn obìnrin, ẹ lo àwọn ìyàwó yín dáadáa. Èyí tẹ́ bá ń rí lára wọn tí ọkàn bá kọ̀, tẹ́ bá ń kórìíra rẹ̀, ibi tẹ́ gbé ń rí kan tí kò dáa tẹ́ ń kórìíra bẹ́ẹ̀ lẹ́mọ̀ rí kejì tí lẹ́mọ̀ rí já ní ẹgbẹ́ kan tí wọ́n sì tún máa dáa, tẹ́ sì tún máa nífẹ̀ẹ́ sí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ ti rí wípé wọ́n lè pé wọ́n sì lè ṣe gbogbo nǹkan fún yín ní 100%. Gbogbo ọkùnrin tí bá ti ń wá 100% lára obìnrin, kì í ṣe ọmọlúwàbí èèyàn, kò sì gbọ́ nǹkan kan, ò sì yé sí. Abẹ́lẹ́hùn nínú àánú ẹ̀, kọ́lọ́n kó ṣe àwọn obìnrin wa ní obìnrin rere fún wa. Inú ẹgbà wa inú Al-Qur'an, ibi tọ́lọ́n gbé ti ń yin àwọn ummahatul mu'minin, tọ́lọ́n sì ń júwe bí wọ́n ṣe tó fún wọn àti bó ti yẹ kí wọ́n bàbàrà ara wọn, kí wọ́n kara wọn kún, kí wọ́n bá lè máa já àpèjúwe rere fún àwọn obìnrin tí ó kù. Ọlọ́run ń bá wọn sọ̀rọ̀ direct tó fi ń júwe fún wọn wípé ipò àtàgbéga tí wọ́n rí yìí kì í máa ṣe gbogbo obìnrin iná lórí àǹfààní rẹ̀ lórí ilẹ̀. Òun náà àkọ́kọ́ náà ni ipò wípé àwọn náà ipò tó ga jù, òun náà ni ipò wípé èèyàn jẹ́ ìyàwó lábẹ́ ànábì Ọlọ́run, èèyàn jẹ́ ìyàwó lábẹ́ òjíṣẹ́ Ọlọ́run subhanahu, lábẹ́ òjíṣẹ́ Ọlọ́run, Allahu akbar. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí ó bá fẹ́ àwọn ẹni Ọlọ́run, tó fẹ́ ní ire, tó fẹ́ àfa ẹ̀sìn, tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, kò ní ó yẹ kí òun náà kó mọ yàrá rẹ̀, kó mọ yìí pé ntọ́lọ́run ṣe fún òun ni Ọlọ́run ò ṣe fún ayu ahadi minan niswa, ayu ahadi, Ọlọ́run ò ṣe fẹ́ nìkan nínú àwọn obìnrin. Tó bá wà rí bẹ́ẹ̀, ọ̀ràn yẹn ni kí wọ́n ṣe kíni, kí wọ́n mójútó ipò yìí, kí wọ́n mójútó gan, kí wọ́n má jẹ́ kí ipò yìí bọ́ ní ọwọ́ wọn, kí wọ́n mójútó pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, kí wọ́n mójútó pẹ̀lú ìmánì, kí wọ́n mójútó pẹ̀lú ìdàgbàsókè nínú ìbẹ̀rù Ọlọ́run. Eléyìí ti ṣe kíni, eléyìí ó ti wáyé tí ó rinlẹ̀ tó sì ṣẹ sínú ìgbésí ayé àwọn ummahatil mu'minin. Eléyìí tó já sí wípé lẹ́yìn ìgbà tí ànábì jáde láyé, tánàbì ṣíwọ́ ọṣẹ́ tó tọ́ Ọlọ́run ọba rẹ̀ lọ, àwọn ìyá wa yìí Wọ́n padà jẹ́ uswatun hasana lilmuminat. Àwọn náà ni wọ́n jẹ́ àpèjúwe rere fún gbogbo àwọn obìnrin olùgbàgbọ́ òdodo, tí wọ́n sì máa ń ṣe kíni, tí wọ́n máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́, tí àwọn obìnrin rere wọ́n máa ń darí lọ́dọ̀ wọn, wọ́n máa ń darí lọ́dọ̀ wọn láti lè kọ́ ìmọ̀ ẹ̀sìn, láti lè kọ́ ìmọ̀ ẹ̀sìn. Eléyìí Ọlọ́run dojú rẹ̀ kọ àwọn ìyá wa níbi tí Ọlọ́run ti ń sọ fún wa yìí pé ya nisa annabi, ẹ̀yin ìyàwó ànábì, lastunna ka ahadi minan nisa, ẹ̀yin máa yìí ṣe obìnrin ṣáà gẹ́gẹ́ bí àwọn obìnrin tó kù. Ẹ̀rí ẹ má fi ra yín fi wé àwọn obìnrin tí wọ́n kù lórí ilẹ̀. Ẹ̀yin má yàtọ̀ nínú àwọn obìnrin, ẹ̀ṣà lóbìnrin lẹ́yìn ìnìtakọ̀ ìtún. Àmọ́ nígbà wo ni o? Nígbà tí bá pòfin Ọlọ́run mọ́, tẹ́ bẹ̀rù Ọlọ́run ni o, tẹ́ mọ̀ yí pé ìyàwó ẹni Ọlọ́run, ìyàwó òjíṣẹ́ Ọlọ́run ní. Fala takhda'na bil qawl, nítorí bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, ẹ má máa lẹ ohùn. Fayatma alladhi fi qalbihi marad, kí ẹni tó já sí pé ẹni tí àárẹ̀ bàjẹ́ àbí àárẹ̀ ṣìnà ń bẹ nínú gbáyà rẹ̀, kọ́ wọn máa wá ro ìròkìrò sí yín. Wa qulna qawlan ma'rufa, tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tó dáa lẹ́nu, kí àwọn èèyàn kí wọ́n rí àwòkọ́ṣe rí, kí wọ́n sì kẹ́kọ̀ọ́ lára gbogbo ohun tí wọ́n máa jáde ní ẹnu tìyín, gẹ́gẹ́ bí obìnrin tí ń bẹ lábẹ́ ìyàwó, tí ń bẹ lábẹ́ òjíṣẹ́ Ọlọ́run. Ẹ sì ẹ faramọ́lé púpọ̀ ju kẹ́ẹ̀kan máa jáde káàkiri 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 lọ. Ọlọ́run tó pa wọ́n láṣẹ, Ọlọ́run tó pàkíyèsí wọn wípé wọ́n kàn ń ṣe obìnrin kan tí wọ́n kàn máa rí káàkiri pé tó bá yí dọ̀hùn wọ́n ti rí ẹ́n, débi pé gbogbo àwọn yẹn ti mọ̀ pé ẹ́ tá a bá pẹ́ jù yóò débi báyìí nísìn, ọ̀wọ́ lu ni ń wọ̀ lu ni. Ẹ̀yin ò sí lára àwọn obìnrin bẹ́ẹ̀. Waqarna fi buyutikun, ẹ faramọ́lé yín. Wala tabarrajna tabarrujal jahiliyatil ula, ẹ má máa káàkiri, ẹ má máa wọ́ kiri, kẹ́ máa rìn, kẹ́ máa jáde ẹ ní ìjáde àwọn obìnrin, ní ìjáde bí àwọn obìnrin ti máa ń jáde lásìkò ojú dúdú tí àwọn èèyàn dá nǹkan mọ̀, táwọn èèyàn ń hùwà ẹranko. Wa qimna sọ́lá wa atina zaka, ẹ máa gbé ìrun yín dúró lásìkò, kẹ́ sì máa ṣe ìtọrẹ àánú, kẹ́ máa yọ zaka. Wa atina Allaha wa rasula, ẹ tẹ̀lé tọ́lọ́run àti òjíṣẹ́ rẹ̀, ẹ tẹ̀lé tọ́lọ́run àti òjíṣẹ́ rẹ̀ tí òjíṣẹ́ rẹ̀. Ọlọ́run ti jẹ́ kó yé wọn yí pé ẹni mímọ́ ni wọ́n, fúnra Ọlọ́run náà ló sì mọ́ wọn, fúnra Ọlọ́run náà ló ṣe kíni, ló mójútó ìfọ̀ wọn mọ́, ìfọ̀gbáyà wọn mọ́, ìfọ̀ ìwà mọ́ fún wọn, ìfọ̀ ẹ̀sìn mọ́ fún wọn. Ọlọ́run wá sọ wípé innama yuridullahu liyudhhiba ankum rijsa ahlal bayt, ẹ̀yin dádájọ́ òun Ọlọ́run, òun dádájọ́ òun Ọlọ́run náà lòun nífẹ̀ẹ́ sí àti ṣàfọ̀mọ́ yín, lòun fẹ́, lòun mójútó sí ṣàfọ̀mọ́ yín, láti fọ ẹ̀gbin kó lára yín, láti fọ ẹ̀gbin kó nínú ara yín, láti fọ ẹ̀gbin kó nínú ọkàn yín, láti fọ yín mọ́ kó níbi orúkọ tí kò dáa. Ẹ̀rí òun Ọlọ́run náà lòun mójútó fífọ̀ yín mọ́ kó níbi ẹ̀gbin, ẹ̀gbin tá a fojú rí àtẹ̀yí tí a fojú rí. Ẹ̀yin yìí kàn ṣe obìnrin kan, ẹ̀yin ṣe obìnrin ṣá gẹ́gẹ́ bí àwọn obìnrin tí wọ́n kù, ẹ̀yin yàtọ̀. Ẹ̀rí wa yutahhirakum tathira, Ọlọ́run ní fúnra tòun Ọlọ́run lòun ṣàfọ̀mọ́ yín ní ti ṣàfọ̀mọ́. Ẹ̀rí nítorí bẹ́ẹ̀ ẹ tọ́jú ara yín, ẹ ka ara yín kún, ẹ mọ̀ wípé ẹ̀ṣà nínú obìnrin, obìnrin táwọn wò kọ́ṣe lẹ́yìn, ẹ̀yin lẹ ní nǹkan lọ́dọ̀ táwọn èèyàn fẹ́ wá gbà, ẹ̀yin ò ní kankan tẹ́ ẹ ní bùkátà sí láti lọ gbà lọ́dọ̀ ẹnìkan. Ọlọ́run pàkíyèsí wọn, àwọn ìyá wa yìí, wọ́n sì tọ́jú ìpàkíyèsí yìí, àwọn náà sì mọ bẹ́ẹ̀. Eléyìí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn obìnrin tí wọ́n ń bẹ lọ́dọ̀ àwọn ẹni rere, àwọn àfáìsìn, gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀. Ìwọ náà kíyèsí ara rẹ gẹ́gẹ́ bí ìyàwó àfà, gẹ́gẹ́ bí ìyàwó mùsùlùmí, ìyàwó olùgbàgbọ́ òdodo. Ó yẹ kí wọn náà tọ́jú ìmánì, kó tọ́jú ẹ̀sìn, kó sì kára rẹ kún, kó mọ̀ yí pé obìnrin mùsùlùmí lòun, ìmúra tòun ó gbọ́dọ̀ yàtọ̀, ìsọ̀rọ̀ sí tòun ó gbọ́dọ̀ yàtọ̀, ìṣesí tòun ládùúgbò ó gbọ́dọ̀ yàtọ̀. Ìwọ ni àwọn èèyàn máa wá bá ní tí ó bá dàrú sí wọn ni wọ́n máa wá bá, ni wọ́n máa wá gbàmọ̀ràn, wọ́n máa wá gba ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ̀kọ́ báwo la ṣe ń lólé ayé tọ́lọ́run fi ń yọ́nú sí ni, báwo la ṣe ń lólé ayé tá fi ń jẹ́rú rere fọ́lọ́run. Ọ̀dọ́ tiẹ̀ ló tiẹ̀ kí wọ́n ti máa ṣe kíni, kí wọ́n ti máa gbà, kì í ṣe yí pé káwọn èèyàn kan máa wo ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan tó yá sí pé wọ́n máa wá mú ọgbọ́n pé bí lágbá ṣe lo tiẹ̀, bí lágbá ṣe lo gbèsè ayé tiẹ̀, èmi ò ní lo tèmi bẹ́ẹ̀. Eléyìí jẹ́ nǹkan tí ó yẹ kí gbogbo obìnrin mùsùlùmí, gbogbo obìnrin mùmìnì kí a pàkíyèsí wa, kí a mọ̀ yí pé ó kù díẹ̀, kò sí yẹ kí ó máa lọ bẹ́ẹ̀.
Ọlọ́run ọba abalẹ̀kẹ́ ọlá ò tí ì dákẹ́ ibi tọ́lọ́run pé ti ń pàkíyèsí àwọn olùgbàgbọ́ òdodo wọ̀nyí, àwọn ìyàwó, àwọn ìyá wa, tí Ọlọ́run jẹ́ kó yé wọn wípé agbo inú ilé táwọn wà, inú ilé tí Al-Qur'ani pé ti ń sọ̀kalẹ̀ ni, inú ilé tí màláíkà máa ń sọ̀kalẹ̀ síbẹ̀ ni, tí ó yẹ kí wọ́n mọ̀ wípé àwọn ń tàwọn ihun táwọn ń fojú rí àti ohun tí wọ́n ń fetí wọn gbọ́ ó yàtọ̀ sí ohun tí gbogbo àwọn obìnrin ayé tó kù tí wọ́n ń rí, tí wọ́n sì ń fojú gbọ́. Tí wàá yí bá sọ̀kalẹ̀, ọ̀dọ̀ tí wọ́n ní sọ̀kalẹ̀ sí, ìmọ̀lẹ̀ Al-Qur'an ọ̀dọ̀ tí wọ́n ní kọ́kọ́ ń dé kó tó káàkiri gbogbo ayé. Eléyìí jẹ́ àpọ́nlé látọ̀dọ̀ Ọlọ́run ọba tààrà wá sí ọ̀dẹ̀dẹ̀ tiwọn. Eléyìí tó yẹ kí wọ́n mójútó, kí wọ́n mọ̀ yìí pé àánú Ọlọ́run lọ́lọ́run fi ṣe fáwọn, Ọlọ́run fi gbé ipò tó ga fáwọn nínú ìgbésí ayé ni. Àwọn ìyá wa yìí wọ́n sì tọ́jú ẹ̀, wọ́n tọ́jú àmánà yìí. Wàláhì wọ́n gba wáàsí lọ́dọ̀ Ọlọ́run ọba, wọ́n sì tọ́jú ẹni tí ń sọ̀kalẹ̀ lọ́dọ̀ wọn ní Alukur'an, wọ́n sì kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run, wọ́n sì gbọ́ yé, wọ́n sì fi nu àwọn èèyàn, wọ́n sì fi mọ àwọn èèyàn. Eléyìí náà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn obìnrin rí, gẹ́gẹ́ bí ohun tí à ń fi rinlẹ̀ fún wa, kí àwa náà ká mú bẹ́ẹ̀, ká mọ̀ wípé bá a bá ṣe tọ́jú ẹ̀sìn, tá a tọ́jú àmánà lọ́dẹ̀dẹ̀ ọkọ wa, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ọba yóò ṣe kíni, bẹ́ẹ̀ ni Ọlọ́run fi kà wá kún, á sì rí èrè ẹ̀jẹ̀ láyé ń bí níbi tọ́lọ́run fi àlùbáríkà tó pọ̀ fáwọn ọmọ wa. Àwọn ọmọ wa wọ́n jẹ́ ìtutù ojú, wọ́n jẹ́ àwòkọ́ṣe rere, wọ́n jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, wọ́n ní jẹ́ oníjàgídíjàgan. Torí pé bó bá ṣe ṣe ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ rẹ, bó bá ṣe tọ́jú ọ̀dẹ̀dẹ̀ ọkọ rẹ sí, iná Ọlọ́run fi àlùbáríkà tó pọ̀ fún àwọn ọmọ rẹ kó tó di gbangba kìámà, kó tó máa gba ẹ̀san tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí ń jẹ́ àjánà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní innal mar'ata, obìnrin, idha sallat khamsaha, tó bá kí wákàtí márùn-ún rẹ̀, wa samat shahra, tó sì gba Ramadan rẹ̀, ẹ̀rí, wa samat shahra, tó sì gba àwẹ̀ Ramadan rẹ̀, wa ata'at zawjaha, tó sì tẹ̀lé àṣẹ ọkọ rẹ̀, wa hafizati farjaha, tó sì tọ́jú abẹ́ rẹ̀, qila laha udkhul jannata min ayyi abwabin shit. Ọlọ́run sọ pé ẹ sọ fún arábìnrin yìí pé kó wọ ọgbà àlìjánà gba èyí tó bá wù inú àwọn lẹ̀kùn mẹ́jẹ̀ẹ̀jọ. Ẹ̀rí ìdẹ́n eléyìí ó jẹ́ ẹ̀kọ́ pàtàkì tí ó yẹ kí obìnrin kó mú dání. Ọlọ́run pàkíyèsí àwọn ìyá wa, ó ní wadhkurna ma yutla fi buyutikun min ayati llahi wal hikma. Allahu akbar. Inna Allaha kana latifan khabira. Ẹ̀yin ummahatil mu'minin, ẹ máa rántí ma yutla fi buyutikun, ihun tí wọ́n ń ké nínú ilé tiyín, ihun tí wọ́n ń ké. Jibril ń sọ̀kalẹ̀ wá sínú ilé yín tí mú alukur'ani wá láti sánmà keje lọ́hùn lọ́dọ̀ Ọlọ́run ọba balikẹ́ọ́lá. Ẹ máa rántí ohun tí wọ́n ń ké inú ilé tiyín min ayatillah, inú àwọn ọ̀rọ̀ Ọlọ́run. Inna Allaha kana latifan khabira. Ẹ̀rí min ayatillahi wal hikma, ẹ rántí ohun tí wọ́n ń ké ní ohun tí wọ́n ń kà sí ilé tí tẹ́ ń gbọ́ tẹ́ sì ń gán ní inú ọ̀rọ̀ Ọlọ́run, wal hikma, àti ọ̀rọ̀ òjíṣẹ́ rẹ̀, ọ̀rọ̀ bá lè yín. Al hikma bẹ́ẹ̀ wọn náà ní sunna. Inna Allaha latifan khabira. Ọlọ́run pàkíyèsí àwọn ìyá wa, àwọn ìyá wa wọ́n sì gba àkíyèsí yìí, wọ́n sì pàtàkì rẹ̀, wọ́n tọ́jú rẹ̀, wọ́n sì bàlágà àrísàlà, wọ́n sì ṣe àdáwò àmánà, yẹn ni pé wọ́n múṣẹ́ dógóńgó, wọ́n sì tọ́jú ìgbàpamọ́ yìí. Wọ́n jẹ́ kí àwọn èèyàn kí wọ́n mọ bí káwọn èèyàn kí wọ́n mọ pàtàkì alukur'an, wọ́n sì kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Àwọn obìnrin tó kù wọ́n sì kẹ́kọ̀ọ́ rẹ̀ lára wọn. Eléyìí ó pàtàkì púpọ̀, ó pàtàkì, eléyìí ó pàtàkì, ó jẹ́ nǹkan tí ó pàtàkì. Ẹ̀rí agboolé tiwa náà ní mùsùlùmí kọ̀ọ̀kan, agboolé tiwa náà ó jẹ́ ilé kéwú tó yẹ kí àwọn náà ká mójútó, kí gbogbo àwọn tí ń bá wa gbé bẹ̀, níyàwó ni o, lọ́mọ ni, kí wọ́n bá wa ṣàkólé kan ẹ̀, kí wọ́n bá wa ṣàkólé kan mọ̀ yìí pé inú ilé mùsùlùmí ó gbọ́dọ̀ máa jẹ́ inú ilé ẹ̀kọ́, inú ilé ìmọ̀, inú ilé ọ̀wọ̀, inú ilé ìmánì, inú ilé ìgbàgbọ́ òdodo, inú ilé ta ti mú ìbẹ̀rù Ọlọ́run, ta ti mú ìpòfin Ọlọ́run mọ́. Kò gbọ́dọ̀ jẹ́ inú ilé ṣáá, gẹ́gẹ́ bí a gbọ́dọ̀ máa fi ilé mùsùlùmí, ilé olùgbàgbọ́ òdodo, ilé mùsùlùmí fi wé ilé ẹni tí kìí ṣe mùsùlùmí.
Ká tọ́jú kíní yìí, ó pàtàkì, kọ́lọ́n kí ó wà pẹ̀lú wa. Inú tọ́lọ́run tó fi ka àwọn ìyá wa kún, tọ́lọ́run tó fi pe àkíyèsí wọn, òun náà ni wípé wọ́n jẹ́ obìnrin kan tó já sí wípé kò lẹ́tọ̀ọ́, wọ́n jẹ́ obìnrin ẹ̀ṣà tó já sí wípé lẹ́yìn ìgbà tó ìṣẹ́ Ọlọ́run bá fẹ́ wọn, tó bá kó láyé, àkọ́kọ́ náà kò lẹ́tọ̀ọ́ kó ìṣẹ́ Ọlọ́run kọ̀ wọ́n. Ẹ̀rí, kò sí ohun tó lè ṣẹlẹ̀, ànábì ò gbọ́dọ̀ kọ̀ wọ́n. Ẹlẹ́kejì ni wípé kò lẹ́tọ̀ọ́ sẹ́nìkan láti fẹ́ wọn. Ẹ̀rí, láti fẹ́ wọn, kò lẹ́tọ̀ọ́ sí ẹnìkan láti fẹ́ wọn lẹ́yìn ìgbà tí òṣìṣẹ́ Ọlọ́run bá kò ní ayé. Ṣùtá kan ò sì gbọ́dọ̀ kàn wọ́n. Ẹ̀rí, ìyàwó olùgbà, ìyàwó àfáà, ìyàwó ẹni Ọlọ́run tó gbéṣẹ́ Ọlọ́run dání, tóun náà bá ka rẹ̀ kún, ṣùtá kan ò ní kàn. Tóun náà bá ka rẹ̀ kún, tó bá mọ ipò ara rẹ̀, tó bá mọ pàtàkì ara rẹ̀, ẹnukẹ́nu kan ò ní darí sí, ọwọ́ kọ́wọ́ kan ò sì ní kàn. Ẹ̀rí, eléyìí ni à ń fẹ́ ipe kí àwa náà ká mú kọ́lọ́hún kí ó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ̀rí, Ọlọ́run sọ inú Al-Qur'an fún àwọn ìyá wọ̀nyí wípé àwọn Ọlọ́run sọ fún àwọn ìyá wa wípé la yahillu laka nisa min ba'dihi wala min ba'di wala an tabaddala bihin min azwajin walaw a'jabaka husnuhun, walaw a'jabaka husnuhun illa ma malakat yaminuk wa kana Allahu ala kulli shay'in raqiba. Ẹ̀rí, la yahillu laka an-nisa'u min ba'di wala an tabaddala bihin, wala an tabaddala bihin min azwajin walaw a'jabaka husnuhunna illa ma malakat yaminuk wa kana Allahu ala kulli shay'in raqiba. Àyà tí Ọlọ́run fi kìlọ̀ fún Ànábì pé ọ gbọ́dọ̀ kọ̀ wọ́n, kò lẹ́tọ̀ọ́ sí ẹ láti kọ̀ wọ́n, ó sì gbọ́dọ̀ fi obìnrin mi fi pààrọ̀ wọn. Ẹ̀rí, bó tilẹ̀ kóbìnrin náà dáa tó, yàtọ̀ sí àwọn ẹrú. Wa kana Allahu ala kulli shay'in raqiba. Àyà mi sọ fún ayé pé wa ma kana lakum an tu'dhu rasulallahi wala an tankihu azwajahu min ba'dihi abada inna dhalikum kana inda Allahi azima. Ẹ̀rí, àyà yẹn ń kìlọ̀ fún ayé pé àwọn ìyàwó àwọn ìyá wa ummahatul mu'minin, wọ́n iṣẹ́ nìkan tí ṣùtá kan gbọ́dọ̀ kó lérí ọwọ́ wa sí wọn. Ẹ̀rí, wọ́n sì ṣe obìnrin kan tí ó lẹ́tọ̀ọ́ sí ẹnìkan nínú àwọn sàhábà láti fẹ́ lẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run, torí pé ìyá ni wọ́n fún wọn, ìyá ni wọ́n fún àwọn sàhábà. Ẹ̀rí, inna dhalikum kana inda Allahi azima. Eléyìí ó tóbi lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì pàtàkì rẹ̀ púpọ̀. Eléyìí ń jẹ́ àgbéga àti títóbi tọ́lọ́run fi ọwọ́ rẹ̀ fi wọ àwọn ummahatil mu'minin tí Al-Qur'ani ń júwe fún wa. Ẹ̀rí, inú ìpàtàkì tí òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ọba balẹ̀kẹ́ ọlá tó tún ṣe fáwọn ìyá wọ̀nyí tí Ọlọ́run tó fi ròyìn wọn. Ẹ̀rí, òun náà ni wípé Ọlọ́run jẹ́ kí ó yé wọn wípé ipò táwọn sàhábà ní lọ́kùnrin, òun náà ni ẹ̀yin náà ní. Bó ti yẹ kí a máa ṣàdúà fáwọn sàhábà lọ́kùnrin, káwọn sọ pé radiyallahu anhu, tá bá dárúkọ ẹnìkan káwọn sọ pé radiyallahu anhu. Ẹgẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà, ẹgẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn ìyá wa wọ̀nyí, tá bá dárúkọ ẹnìkan nínú wọn, a máa sọ pé radiyallahu anha. Tá bá dárúkọ ẹnìkan, a máa sọ pé radiyallahu anha. Bí wọ́n ṣe ní bí àwọn ipò hako asóhùbà táwọn ọkùnrin ní, ẹ̀tọ́ wípé àwọn ọkùnrin wọ́n jẹ́ sàábé tó gán ní òjíṣẹ́ Ọlọ́run, tí wọ́n sì bá lò gbà, tí wọ́n sì ní ìgbàgbọ́ òdodo sí ipò bẹ́ẹ̀ náà ni gbogbo obìnrin tó lò gbésí ayé pẹ̀lú ànábì tí ó sì gbà fún fànàbì, ká tó máa sọ àwọn ummahatil mu'minin, àwọn tí wọ́n jẹ́ àwọn ìyá tí Ọlọ́run ọba àlekè ọlá fúnra ara rẹ̀ tó kà wọ́n kún inú Alukur'an, tó sọ yìí pé annabiyu awla bil mu'minina min anfusihim wa ummahatuhu wa azwajuhu ummahatuhum, wípé ànábì lọ̀gá yín o, àwọn ìyàwó rẹ̀ sì ní Ẹ̀ṣà obìnrin ni wọ́n tí wọ́n jẹ́ ìyá fún yín, tí wọ́n ṣe kíni, tí wọ́n jẹ́ ìyá fún yín. Eléyìí náà jẹ́ ẹ̀kọ́ gẹ́gẹ́ bí nǹkan tí à ń bábọ̀ fúnra wa fún gbogbo obìnrin mùsùlùmí, gbogbo obìnrin olùgbàgbọ́ òdodo lápapọ̀, kí àwa náà ká mọ̀ wípé ipò tọ́lọ́run fi àwa mùsùlùmí sí nínú ayé, ipò tó ga ni, ipò tó ga ni, nítorí pé àwa ni Ọlọ́run gbé àrísálàtul uzma, mẹ́sáàgì tó tóbi jù, àwa ni Ọlọ́run fi kẹ́, ló fi ṣàánú. Òun náà ni risalatul Islam, òun náà ni ẹ̀sìn Islam tí Ọlọ́run pè ní ìdẹ̀ra tó sì pè ní ìkẹ́, tó já sí pé gbogbo àwọn ìran aṣẹ̀sìn míì tó kù iná ni wọ́n jowú wa, ni wọ́n sì mọ pàtàkì rẹ̀, ẹ̀rí ni wọ́n sì mọ pàtàkì ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, àwọn ẹ̀yin obìnrin ẹ gbọ́dọ̀ kọ́ṣe lára àwọn ìyá wa, àwọn ummahatul mu'minin, ẹ gbọ́dọ̀ kọ́ṣe rí lára wọn, ẹ̀rí, nítorí pé ẹni ẹ̀ṣà ni wọ́n, ẹni ẹ̀ṣà ni wọ́n. Ẹ̀tọ́ tí àwọn ọkùnrin sọ̀hábẹ́ ní, òun náà sì ni àwọn náà ní. Ẹ̀rí, Ọlọ́run ṣà wọ́n lẹ́ṣà, ó sì jẹ́ kó yé wọn yí pé tí wọ́n bá tọ́jú ipò yìí, láàdá ń bẹ fún wọn láyé ń bí. Tó bá tún di gbangba kìyàmà, wọ́n tún ní ẹ̀san tó tóbi tí wọ́n fẹ́ gbà, àdìpẹ̀lẹ̀ ẹ̀san ni wọ́n tún fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rí, tó bá di gbangba kìyàmà, àwọn náà tún ní ìyàwó fún òjíṣẹ́ Ọlọ́run. Ẹ̀rí, àwọn náà ní ìyàwó fún òjíṣẹ́ Ọlọ́run. Lọ́fà á rí wípé gbogbo wọn láti ibi tó gbé ti bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìyá ńlá wa Khadija bintu Khuwailid radiyallahu ta'ala anha títí fi wá débi tí ó dé, a rí wípé gbogbo wọn pátá iná ni wọ́n tọ́jú ẹ̀sìn, wọ́n sì tọ́jú àmánà nígbàtí òjíṣẹ́ Ọlọ́run ṣíwọ́ ọṣẹ́, tí òjíṣẹ́ Ọlọ́run kò láyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàhábà ní àwọn nǹkan míì nínú àwọn àlámọ̀rí ẹ̀sìn kò fẹ́ yé sí, àfìgbà tí ó súnmọ́ ọ̀kan nínú àwọn ìyá wa tó béèrè fún. Wọ́n máa ṣe fatiwa, wọ́n máa ń dájọ́ ẹ̀sìn, wọ́n sì máa ń ṣàlàyé ẹ̀sìn. Onímọ̀ ni wọ́n ní ìmọ̀ tó yè kooro. Gẹ́gẹ́ bí ohun tí a sọ fúnra wa lẹ́ẹ̀kan, àìmọye àwọn àlámọ̀rí ẹ̀mí ẹ̀sìn, àwọn àlámọ̀rí míì nínú ẹ̀sìn yìí, eléyìí tó já sí wípé alágbọ̀yé nípa rẹ̀, àyàfi ìgbà tí wọ́n tún gba ìgbà wa látọ̀dọ̀ ọ̀kan nínú àwọn ìyá wa. Ìyẹn pọ̀ gan tí kò lóǹkà. Ẹ̀rí, ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha, ó wà nínú àwọn ruwatul hadith, ó wà nínú àwọn tí agbẹ̀gbà wa hadithi wa látọ̀dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìyá ńlá wa Ummu Salama, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìyá ńlá wa Hafsa àti ìyá ńlá wa Khadija àti ìyá ńlá wa Hafsa àti ìyá ńlá wa Maimuna àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ummahatul mu'minin. Nígbà tó já sí pé wọ́n eléyìí túmọ̀ wípé eléyìí fi rinlẹ̀ wípé wọ́n ka ara wọn kún, wọ́n mójútó èyí tó jẹ́ ojúṣe nígbà àyà wọn, ohun tó pàtàkì wọ́n kà kún, àkíyèsí tọ́lọ́run sì pè wọ́n sí, gbogbo ẹ̀ náà ni wọ́n gbọ́, wọ́n sì múlò, wọ́n sì tẹ̀lé. Wọ́n gba ìmọ̀, wọ́n kọ́ ìmọ̀, wọ́n mójútó ìmọ̀, wọ́n sì ṣe kíni, wọ́n sì fọ́nká, wọ́n jẹ́ kí gbogbo àwọn ọmọ ènìyàn kí wọ́n jàǹfààní ìmọ̀ látọ̀dọ̀ wọn. Ẹ̀rí, ẹ̀kọ́ pọ̀ lára wọn púpọ̀ jù. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin àbúrò wa lóbìnrin, àǹtí wa lóbìnrin, ọmọ wa lóbìnrin, wàláhì ẹ mú ẹ̀kọ́ tó pọ̀ Nípa àwọn ummahatil mu'minin, ẹ kà nípa wọn púpọ̀. Ayé náà ti dáyé mímọ̀, ó ti dáyé wípé àyìmọ̀kan nísìn kò láwíjàre, àyìmọ̀kan ò láwíjàre kan mọ́. Ìyìn tó mọ eléyìí, je ne connais pas ceci, eléyìí ò yé mi sí, ìyìn mọ eléyìí. Àwíjàre kan lọ́lọ́ba, àwíjàre kan ò sí fẹ́nìkan mọ́. Kò sí ìpèníjà kan fẹ́nìkan wípé ìmọ̀ nǹkan kan, gbogbo ẹ ti wà ní ó wà lójúfò. Òrìṣẹ́ṣì ló kù kí o kàn wádìí nípa ohun tí o fẹ́ mọ̀, kó sì ké gbogbo ẹ̀, kó sì fojú hàn sí ẹni, kó sì fojú hàn sí ẹ. Nítorí bẹ́ẹ̀, àrọ̀ yín, àtọ̀rọ̀ lọ́dọ̀ yín kẹ́ka nípa àwọn ummahatil mu'minin, kẹ́ lè rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ nípa wọn, kẹ́yìn náà kẹ́ bà lè dára wọn, kẹ́ lè súnmọ́ wọn nínú ìwà, kẹ́ mú ìwà wọn lò, kẹ́yìn náà kẹ́ ṣe kíni, kẹ́ mọ èwo lójúṣe pàtàkì tó yẹ kẹ́ mójútó nínú ìgbésí ayé yín gẹ́gẹ́ bí obìnrin. Ọlọ́run ọba yóò wà pẹ̀lú wa, yóò sì kọ́ àmọ́ ṣe, yóò sì jẹ́ kí á lékún nínú àgbọ́yé rẹ̀, yóò wá lé ṣètọ́nù jìnnà sí wa. Ṣètọ́nù tí kì í jẹ́ kéèyàn ṣe kíni, kéèyàn mọ pàtàkì ohun tó wá ṣe láyé, Ọlọ́run lè jìnnà sí wa. Abẹ́lọ́n fún gbogbo àwọn àfa wa, abẹ́lọ́n fún àwọn àfa wa, àwọn dòkítọ́rù wa tí wọ́n mójútó ètò yìí, Ọlọ́run tí wọ́n mójútó wa nídìí ètò yìí, kọ́lọ́n kó wa wà pẹ̀lú wọn, kó san wọ́n lè sọ tàyẹ̀ tàkìyàmà. Àwọn ọmọ ìyá wa tí wọ́n ń wà nílé iṣẹ́ yìí tí gbogbo ẹ̀ náà fi ń jọra wọn, kọ́lọ́n kó bá wà pẹ̀lú wọn, kó san wọ́n lè sọ tàyẹ̀ tàkìyàmà. Àwọn ọmọ ìyá wa tó já sí pé àwọn náà, àwọn ni wọ́n ní ètò tí wọ́n ń gbówó kalẹ̀, tí wọ́n ń ná ribiribi nínú dúkìá wọn, Ọlọ́run má jẹ́ kí dúkìá wọn jóná, má jẹ́ kí dúkìá wọn kó bàjẹ́. Àlùbáríkà tó ti wọnú dúkìá náà tí wọ́n fi mọ̀ yí pé owó báyìí la máa ń ná, Ọlọ́run má yọ àlùbáríkà náà, má yọ kó mbẹ̀, jẹ́ kó máa pọ̀ sí ní ìwọ Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala. Wọ́n san wọ́n san láyé, san wọ́n wal kìyàmà. Ọlá àìkú méjì Ọlọ́run. Ọlọ́run kí ó dó ti gbogbo àwọn àfáìsìn tí ń wá síbí báyìí, tí wọ́n dá gbogbo àwọn yẹn lẹ́kọ̀ọ́, gbogbo àwa tí a sì ń bá wa lọ tá ń tẹ̀lé wa náà, Ọlọ́run kó wà pẹ̀lú wa, kó san wọ́n lẹ́san tàyè tàkìyàmà, kó fi àlùjánnà Firdaus kó fi san wọ́n lẹ́san, káwá láṣẹ pẹ́ nídìí ẹ̀sìn yìí, kẹ́ kó dá àwọn ọmọ sí fún wa, kí táwọn ọmọ wa kó ju tiwa lọ. Wa hadha wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in, wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.